Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
This is our time to stand for what we want.
Ẹ sọ̀rọ̀.
What Burkina Faso.
Hello. Hello.
Hello, bọ̀dà. Hello, olórí ẹbí, ẹ kú iṣẹ́ o.
Ṣé wà?
Ṣébi tí mo wà máa ń kó báyìí? Ọlọ́run á máa fún yín ṣe, ojú òní tì yín o. Ọlọ́run ó ṣàánú wa o lórí gbogbo ọ̀rọ̀ tá a kó sí o. Ọlọ́run bá wa ṣẹ́gun gbogbo ẹ̀. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ kò ju pé Mohbad, ọlọ́mọ ìjẹ̀ka kú fọ̀tayọ̀. Ọlọ́mọ ìjẹ̀ka kú fún ọ̀tayọ̀. It's like àwọn ẹbí ẹ̀, inú wọn dùn pé Mohbad kú. Inú wọn dùn, òun náà fi jẹ́ kọ́mọ yẹn rí justice. Inú wọn dùn, gbogbo nǹkan tó dẹ̀ ń ṣe lọ́nà máa bí wọ́n lẹ́sàn-án. Ṣáwárí ti kóòtù tó ń kó wọn lọ yẹn, tí wọ́n ti pè yàn 15 jáde, yàn 15 jáde, wípé kán wá sí coroner, tí wọ́n sọ pé coroner ti parí, ẹ ti parí, ó ti parí èèyàn bùdá láti DPP. Kò ju pé nurse àti spending kan ni wọ́n máa ṣáàgì ní court. Ìjọ tó dẹ̀ ń sọ pé wọ́n sọ fún ọmọ àti pé case ti sán, wọ́n náà máa fáwọn ní date ìjọ mi. Wọ́n fún wọn date kankan bùdá láti kò sí kankan tó ń jẹ́ bẹ́ẹ̀ mọ́. Inside gbogbo yòókù, kò sí pé wọ́n pẹ́ ní bọ̀dì sí coroner mọ́. Àwọn bàbá Mohbad wọn máa lọ, àtàwọn lọ́ọ̀yà wọn lọ máa lọ gbọ́jọ́ tó ń lọ sí court.
Ṣé bó ṣe máa
Bó ṣe máa tán ní bùdá láti yóò yẹ kẹ́yìn náà ti mọ̀ ń pa ẹ, ó yẹ kẹ́ ti mọ̀ ń pa coroner ti pẹ́ ti pẹ́ ti pẹ́. Bó ṣe máa tán nìyẹn.
Èmi ò mọ̀.
Láyé Abíọ́lá, bó ṣe tán nìyẹn. Láyé ẹwò mi, anything coroner, òkúta panel, ìkankan panel, bó ṣe máa ń tán nìyẹn. Investigation tó fẹ́ ṣe lórí wọn ló ti pè àwọn tó fẹ́ pè wá, wọn ò lè pè wọn 15 kankan àfi tó má padà tó kẹsì yẹn gbé jáde padà. Coroner ti tán, ó ti tán, ó ti tán, kò sí kan tó ń jẹ́ coroner kankan, ó ti tán. Àwọn tó fẹ́ mú lọ sí kóòtù ní àwọn spending àti nọ́ọ̀sì, ó ti tán, kò sí kankan tó wà ń bẹ́ẹ̀ mọ́. Ó nínú wọn fi ń dùn, náà fi ń jáde, náà fi ṣe gbogbo tó ń ṣe yẹn, ó ti tán. Ọlọ́run ló lè fún, Ọlọ́run ló lè ṣàánú wa. Mo mọ̀ kó sí tọ́lọ́run, èmi ní tèmi ò lọ́kàn tèmi, kò sí tọ́lọ́run lọ́wọ́ wa ṣẹ́kù nísìnyí.
Èmi ò tí ì lè believe pé Àǹtí, ẹ mọ tó ṣẹlẹ̀, èmi ò tí ì lè believe.
Ok, mo gbọ́ yín, mo gbọ́ yín.
Mo ní mi ò tí ì lè believe pé coroner ti tán.
Olórí ẹbí, olórí ẹbí, ó dà, èmi àti yín ẹ̀mí kú, ibi ò ní ṣẹlẹ̀ sí yín, ọ̀tọ̀ ò ní yọ̀ yín. Ẹ jẹ́ ká máa ríran, ó ti tán. Òun náà fi fún yín ní date níjọ́ ìrun ọ̀fẹ́ kí wọ́n kọ́ ọmọjọ́ tẹ́nibọ̀dì máa wá. Òun náà fi fún yín ní date, ó ti tán. Ẹ jẹ́ n sọ tòótọ́ fún yín, òótọ́ mo sọ fún yín yẹn, kò sí tó ń jẹ́ coroner kankan mọ́.
Live,
Ní tó fẹ́ sọ fún wa náà ti sọ fún wa yẹn.
Don't drive o. Yes, good afternoon. Sorry.
So mo gbọ́.
Kibos, bóyá kẹ́ máa bá wa gbé nìṣó, bóyá kẹ́ máa bá wa ṣe, torí ọkùnrin àti fẹ́ lọ gbọ́n ọmọ ní school, wọn ọ̀dẹ̀ yẹ kán ṣó ara wọn tó máa ń drive.
Ẹ òun náà ni Bẹ́ẹ̀ ni mà, bẹ́ẹ̀ ni mà.
Ṣe mọ̀ pé kò yẹ? Kò yẹ kán ṣó ara wọn tó máa ń drive.
Bẹ́ẹ̀ ni.
Kò yẹ kán ṣó ara wọn. Wọ́n ní Nàìjíríà náà tiẹ̀ wà nísìnyí.
Even Naija, even in Naija, you can't
Wọ́n á yẹn jẹ́ straight ni.
Anywhere in the world ni, anywhere.
Anywhere ni wọn lè ṣe, wọn máa end ẹ̀.
Yeah, onílẹ̀.
So kí o tí mo wá ń sọ nípa àwọn yẹn tó ń ká mi, ọ̀rọ̀ tó ń ká mi lára ni sáré, ẹ jẹ́ kí n sáré give submission mi tán pátápátá ni pé coroner kankan ò sí fún wa o. Ọlọ́run, Ọlọ́run, ó ti tán, ó ti tán, kò sí coroner kankan tá à ń lọ kankan mọ́. Ẹ gbàgbé, ẹ jẹ́ sọ tòótọ́ fún yín, ó ti tán. Nǹkan tá a kàn lè máa ṣe nísìnyí ni pé tí ọkùnrin Yomi bá wà lè bá wa tẹ̀síwájú lórí 3 minutes video ká lè rí, ó tán, kò sí kàtà fẹ́ ṣe sí. Àwọn people wọ̀nyí, wọ́n smart, wọ́n ti wà nínú ilé, wọ́n ti parí meeting, wọ́n ti ṣe meeting láàrin ara wọn, nǹkan tó ń fẹ́ wọ́n ti sọ láàrin ara wọn. Ó ní bàbá fi jáde tó fi ń sọ̀rọ̀ sí yín, ó ní bàbá fi ń bí èbú, ó ní gbogbo wọn fi ń sọ̀rọ̀ tó fi ń sọ̀rọ̀. Wọ́n ti ṣe èwo ẹ ẹ bó ṣe ṣe lánàá ni wọ́n ti parí ìjà, kò sí ìjà kankan láàrin wa mọ́, àwa ló kù sí lọ́wọ́. Ẹ́ gbogbo àwọn tó sọ pé nǹkan, ẹ wò mí, Ọlọ́run ó ṣọ́ gbogbo wa o, orí wa ò ní gbàbọ̀dé bí o, orí wa ò ní gbàbọ̀dé o. Àwọn púpọ̀ yìí ti ṣe meeting, wọ́n ti finalize case láàrin ara wọn. Àwọn tó fẹ́ mú lọ nìyẹn, wọ́n á dẹ̀ settle nọ́ọ̀sì later, wọ́n á fún nọ́ọ̀sì lówó, nọ́ọ̀sì á gbowó ẹ̀jẹ̀ ń tiẹ̀, kò yẹ yín, spending náà á gbowó wọn ló ti ní iye tó máa gbà, kò sí nǹkan kan mọ́.
Kò yé yín? Òun bàbá lè fi jáde síta tí bàbá fi ń fọ́n bù, tí bàbá fi ń ṣe gbogbo tí bàbá ń ṣe. Tẹ́ ẹ bá bú bàbá lọ́la, bàbá ó ti jáde fún yín àti bu yín, because ọkàn bàbá ti balẹ̀ pé ó ti tán, because àwọn alágbára tó ń jọ wà láàrin ara wọn, tó jọ ṣe meeting, wọn ti parí ẹ̀ láàrin ara wọn. Ẹ mọ́ bínú, mọ́ bínú, wọ́n ti gbà. Láti bẹ̀rẹ̀, ìyá Mohbad lè sọ fún wa wípé a lè rí nǹkan kan. Èmi máa ń padà sọ̀rọ̀ ìyá Mohbad yẹn, a lè rí nǹkan kan pé jòsí mo mọ̀ ó fẹ́, òun náà fẹ́ lọ gbowó tiẹ̀ ni. Ó sì ti wá gbowó tiẹ̀ lọ́wọ́ wa, ó ti gba owó títí ẹ̀, ó ti gbà á. So torí náà, àwọn tó máa mú lọ, tó máa ṣáàjì nìyẹn, wọ́n kàn sọ pé àwọn méjì kan ti lọ sí prison nítorí Mohbad. Ó ti tán nìyẹn. Ẹ̀yin ẹ lọ kọ sílẹ̀ o, ẹ kọ date òní sílẹ̀, ìní Monday. Ẹ sọ pé mo sọ bẹ́ẹ̀, Princess Adétọ́lá sọ bó ṣe máa rí. Mo sọ fún yín, Nàìjíríà táwa yẹn tó wà yẹn ò dáa. Ìlú tá a gbé dàgbà ni. Tó bá mú case Abíọ́lá tó mú tó ní kò tó ní ẹ̀kúta bẹ́ẹ̀ kankan corona, wọ́n gbó mọ́lẹ̀ ni, wọ́n kàn gbó mọ́lẹ̀ ni. Ní tó máa ṣe náà ti ṣe yẹn. Ọlọ́run ọba ẹlẹ́san, ọba adákẹ́dájọ́, òun ló máa sọ forúkálukú gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ ẹ̀. Èmi mọ̀ pé Ọlọ́run máa san, torí Bíbélì sọ pé èmi ń bọ̀ kọ̀ọ̀kan, èrè mi sì ń bẹ pẹ̀lú èmi láti san forúkálukú gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ ẹ̀. Kò sẹ́ni tó lè fi ẹ̀jẹ̀ èèyàn sílẹ̀ o tó lè lọ scot free o. Ọlọ́run tó bá pa ọmọ ẹni yẹn, wọ́n á pa ọmọ ọmọ ẹ̀. Gbogbo ẹni tó bá ti ní ọwọ́ nínú ẹ̀jẹ̀, tó ti fi ẹ̀jẹ̀ èèyàn sílẹ̀, ẹ̀jẹ̀ èèyàn thick gan, ẹ̀jẹ̀ èèyàn ní agbára gan. Tẹ́ bá pa ẹran nísìnyí, ẹ rí i pé ilẹ̀ kì í gba ẹ̀jẹ̀ kíákíá, àfi tẹ́ bá fi nǹkan bò ó. Ẹ̀jẹ̀ ní agbára gan. So gbogbo ẹni tó bá fi ẹ̀jẹ̀ ènìyàn, tó pa ènìyàn, tó gbomi jó nínú nǹkan mẹ́ta, nǹkan méjì àti mẹ́ta mo bẹ̀rù. Àwọn tó máa ń dìtẹ̀ èèyàn, tẹ́ bá rẹ́ni tó ń dìtẹ̀, ẹni tó pààyàn, ẹni tó ń ṣàbòsí, gbogbo wọn, ọ̀rọ̀ wọn kì í náyọ̀ lẹ́yìn ayé wọn. So nínú ìdílé yìí, wọ́n ti ṣàbòsí, wọ́n ti dìtẹ̀, wọ́n ti tẹ̀jẹ̀ sílẹ̀, mẹ́tẹ̀ẹ̀ta ló wà lórí wọn. Nítorí náà, ẹ wò ó, àwa lè ṣe tiwa, ká wọ́n ti ní ká mẹ́nu dákẹ́ náà, ti ní ká dákẹ́, ká èyí tá a ti sọ ó ti tó, ẹnu wa gbọ́rọ̀, ẹdẹnu dákẹ́. Ẹ́n ẹ́n bàbá ti sọ pé ká ẹ sọ díẹ̀, kẹ́ ẹ dákẹ́. Inú ẹ̀ náà làdé ń sọ yà á ti sọ náà láti dákẹ́ náà lónìí. Bàbá títí títí tí a fi ṣe wọn bàtà lè ṣe, ṣùgbọ́n ẹ̀san ń bọ̀ lórí ìdílé yẹn, ẹ̀san ń bọ̀ lórí ayé ẹnìkankan wa. Nítorí náà, Ọlọ́run ó ṣàánú gbogbo wa o. Ọlọ́run á bá wa ṣe o. Ìwọ̀n bàtà bá lè ṣe òní ká ṣe. Ẹ má yẹ ká kẹ́ àyà sókè káyà má máa ẹ wò. Nígbà kan àyà fẹ́ máa dùn mí, mo ya fílẹ̀, mo ya fọkàn mi balẹ̀ dẹ́jẹ́. Èyí tí kú tó tiẹ̀ ṣẹlẹ̀ last week yìí, ó jẹ́ kí n mọ̀ yìí pé ayé gan-an ò tiẹ̀ jẹ́ nǹkan kan. Ayé yìí ó tiẹ̀ ti so mi ìdè sọ pé ó súyàn.
Bẹ́ẹ̀ni.
Ayé yìí ò jẹ́ nǹkan kan. Nígbà tí olórí burúkú ṣe jáde sọ́lá yẹn, tẹ́ máa jáde sọ́lá, kí ló kàn ń jẹ́ yẹn, ó gbé sórí péjì ẹ̀, ó ní gbogbo àwọn tó ń jà fún justice, gbogbo wọn ló máa yọ kú lébẹ̀ wọn. Kò ṣe ènìyàn nìyẹn ṣá. Ó lè gbé sórí péjì ẹ̀, kò yọ kúrò lórí péjì ẹ̀. Ó ní iṣẹ́ ìtìrí kankan, ẹ máa kú lẹ́ẹ̀kọ̀ọ̀kan ni. Ẹ̀rù bà mí pé àwọn ènìyàn mọ̀ pé ẹ̀san wà ní ṣáá. Ah, Ọlọ́run á san forúkàkú gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ ẹ̀ o. Ẹni tó fi kú yòyàn náà, òun tiẹ̀ náà dé tán. Ẹni tí kò nínú ilé tẹ́nì kọ̀ọ̀kan wa. Èmi tí mo sọ̀rọ̀, èmi tí kò nínú tèmi. Ẹ má kọjá tán wa, á kú.
Kò sẹ́ni tí ò ní kú.
Ẹ má yẹ ká tán wa, á kú, á filẹ̀ ṣaṣọ bora níjọ́ kan. Bẹ́ẹ̀ ni, kò sẹ́ni tí gbogbo bàbá ò ní di iṣẹ́ kinní kan, kò ní dìgbò làbẹ́ ṣe máa ń sọ mi, mo ṣe máa ń pronounce ìwé yẹn. Ṣùgbọ́n ẹ jẹ́ kí bàbá Mohbad máa gbọ́ tó wọ́n máa ń wo program bọ̀dá láti lójoojúmọ́. Ìdílé ń wo, wọ́n ń wọ́ọ̀ṣì yín burúkú burúkú. Gbogbo ayé ló máa ń ganu sí. Tí wọ́n ti gbọ́ pé láti sinẹ́ ti jáde báyìí, gbogbo wọn máa wọ, wọ́n máa wá wá ní àwọn tó wà lókè wà lókè tó lè wọlé. Àdẹ̀lé anybody, àníkẹ́ anybody máa wọlé. Platform tiwa tiwa ní olórí ẹbí tiwa tiwa nílé yìí. Kò yẹ yín sìn, gbogbo wọn pátá ló ń wò yín. Ṣùgbọ́n ẹ wò mí, ìmọ́lẹ̀ ló máa ń rẹ́yìn òru. Kò yẹ yín. Nítorí náà, ọ̀nà àwọn wà lọ́wọ́ ẹ. Continue ibi iṣẹ́ la wà, à ń sápamọ́ síbi kan sáyé lọ sọ̀rọ̀ ni. For now, kí bọ́sẹ̀ gbé.
Thank you. Good afternoon, everyone. Uncle Ati Ekushe, Ekaso, Auntie Debbie, Mr. Fad, Onile Expander, Muinot, good afternoon. A kú ọ̀rọ̀ ara wa. Now, mo fẹ́ sọ pé ṣe rí chemical tí mo insist because I'm interested in that particular aspect. I've said it before and I'm saying it again that that chemical is a toxic chemical. That particular chemical tí pathologist sọ pé òun smell tó jẹ́ reason fún uncertain results is a toxic chemical. People, please read about that chemical.
Ó ti lọ find it. Ó ti lọ find out.
Yes, wọ́n ní ó ń damage Ó ń damage biological system, including the DNA, so nothing can be found in that area. And ó take mi, ó mú mi lọ sí gbogbo oríṣiríṣi ọ̀nà tí gbogbo wọn fi ní àyà, tí gbogbo wọn fi ń sọ pé ẹ lè rí nǹkan kan, including Ṣadé. Ṣadé specifically call out Yomi Fabiyi. Ó ní, "Uncle Yomi Fabiyi, ṣe ti wá rí nǹkan kan? Kí lẹ wá rí mú bọ̀?" Ó ń challenge wa di gbogbo family yẹn ń díẹ̀ wá. As a matter of fact, ìyàwó ń lọ gba award with all guts in her, and you women tẹ́ ẹ fẹ́ jèrè ọmọ, ẹ̀ ń sọ pé she's a strong woman. This is somebody who has refused to tell you o mọ nǹkan tó pọkọ ẹ̀. Òun àtọkọ ẹ̀ jọ ń gbélé, wọ́n jọ wà in the last 24 to 78 hours. Ẹ dẹ̀ sọ pé she's a strong woman. All right, there is no problem. Ìyá Mohbad, yes sir.
Kid Boss. Kid Boss.
Yes sir.
Award kí ló gbà? Ó lọ gba award bíi báwo?
Ah, Mohbad ló gbà award best hit jams àbí hit street àbí kinní kan ní Headies lánàá.
Award kí ló gbà?
Best street Street hip.
Òun àdúrà. Kí lẹ sọ?
Street hip.
Hit Street hit.
Street hip.
Òun àdúrà àti bóyá DJ whatever yẹn àti ọmọ yẹn, Liam ni wọ́n lọ gbà award yẹn. Òun ló gbà, and she spoke and I saw comments like strong woman, strong woman, strong kinní kan. Àdúrà, wọ́n ní one minute silence fún ẹ̀gbọ́n rẹ̀. Àdúrà oní immortalization, ṣé o mọ̀ túmọ̀ one minute ni? You people don't care. This is what I feel. Yes, DJ Bami, I feel, mo feel pé ìdílé yín ó yẹ kéèyàn máa sá fún at this point, àti ìdílé ìyàwó àti ìdílé ọkọ. Yes, I said what I said. On behalf of Mohbad ni wọ́n fi lọ gbà award yẹn, and wọ́n ní pé one minute silence fún Mohbad. Girigirigiri ní àdúrà sá lọ sídìí kínní, kò tiẹ̀ tó 1 seconds. Ó ní immortalization, ó ṣáà sọ kínní wọn slang tí wọ́n máa sọ.
Immortalization. Immortalization.
Lẹ́yìn tí wà lójú àwa táwa ń jà fún yín gan, wọ́n ti ń categorize wa, wọ́n ti ń sọ pé àwọn J4M. Ó wá dàbí ẹni pé àwọn àwa wà ní ayé ọ̀tọ̀. Ó dàbí ẹni pé kì í ṣe ilé ayé kan náà ni àwa àti àwọn tó kù. Even those that are neutral, wọ́n sọ pé àwọn J4M. Àwọn wo ló yẹ kó jẹ́ J4M? Àwọn wo ni kò yẹ kí wọ́n sọ̀rọ̀? Àwọn wo ni kò yẹ kí wọ́n jà? Àwọn wo ni kò yẹ kí àwọn wo ni kò yẹ kí ní ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ yóò yẹ kó jọ lójú àbí?
Nǹkan tó ń sọ ilé.
Ok, yes. Ṣe ẹ fídíò.
Pẹ̀lú pressure ọlọ́run.
Máa gbọ́ ìbẹ̀rẹ̀, máa gbọ́ bẹ̀rẹ̀ ẹ̀bẹ̀ náà pọ̀.
Ẹ play ẹ, ẹ play ẹ.
A minute silence for Mohbad, please.
A minute silence for Mohbad. Ó máa wá ń sìn.
Kò tiẹ̀ tó 1 second.
Pẹ̀lú pressure ọlọ́run.
Ìgbà tí ò mọ ohun tó ń wí. Ẹ wo ọmọ tí bàbá Mohbad train, ẹ wo ọmọ tó gbé àkàtà bàbá àbí ìyá. I don't understand. Ojú ń gbà mí tì fún ẹ̀yin tẹ́ ń support àwọn people yìí o. At this point, ṣe bí only 69 seconds, ó ti like ó ti pọ̀ jù fún láti pé kó dúró fún àbúrò ẹ̀ àbẹ̀ fún ẹ̀gbọ́n ẹ̀, and you people are supporting these people. Ẹ̀yin tẹ́ ń support àwọn people yìí, ẹ̀yin lẹ jẹ́ ká ṣì wà níbi tá a wà. Ẹ̀yin lẹ jẹ́ kí a má èrò ọkàn yín, gbogbo nǹkan tẹ́ gbogbo bẹ́ ṣe ń ṣe, òun ni ò jẹ́ kí adébí tí a tó yẹ ká dé. But I know that òkú náà kò sùn, ó máa gbèjà rẹ̀ as soon as possible lórúkọ Ọlọ́run. It's so pathetic. This is not being strong. This is not being strong, because tàbí ẹ pé a mọ̀ àwọn èèyàn ti kú lẹ́yìn ìgbà yẹn tí wọ́n ń jáde, tí wọ́n sọ pé ikú tó pa àwọn èèyàn kan ní kò sí anybody tó kárí sọ. And I need you people to understand that téèyàn bá mọ ìdí ikú èèyàn, ó máa ń fúnyàn ní relief. That is one first thing in this life. When you know the cause of death, then it's going to be a lesson for you. Ìwọ náà wàá try láti.
Hold on.
Ẹ jọ̀ọ́.
Fún mi 1 minute jàre.
Yes sir.
Kid Boss.
Yes ma.
Kid Boss.
Ló ń dá yín lóhùn.
Kid Boss, ṣé wọ́n mọ̀ pé ìkan tó ṣẹlẹ̀ lánàá yẹn, ṣé wọ́n mọ̀ pé àdúrà gbọ̀ngàn ló yẹ kó lọ sunkún? Ẹni kí ni mo sọ bẹ́ẹ̀, Mr. Latisne àti Keyboard? Ó ń ṣò pé ìyá Mohbad gbogbo tó kọ́ ọmọ ẹ̀ ni. Tó bá jẹ́ ó kọ́ ọmọ ẹ̀ ni, àdúrà gangan ló yẹ kó lọ gba kínní yẹn. Ṣé ẹrú tí Wùmí ṣe lánàá yẹn, ó bo àṣírí àdúrà. Àdúrà ò lè nìkan sọ ìbò náà, àwọn tó kò bẹ nìkan lè sọ broken.
Ẹ̀yin ò rí pé ìtìjú ó pọ̀ fún wọn. Ìyá bàbá ìyá Mohbad ṣe ti rí láyé ẹ̀, wọ́n gba ìṣe ọmọ ẹ̀ ṣe, wọ́n pa ọmọ ẹ̀ lójú, wọ́n tún gba ìṣe àbúrò ẹ̀ ṣe. Wọ́n á ní wọ́n àwọn ìyá Mohbad, wọ́n á ní 1 minute silent, ọmọ ẹ̀ wá ní immortalization. Tó bá jẹ́ pàdúrà jẹ́ amọ̀kó wà autistic, tó bá jẹ́ pé wọ́n train àdúrà dáadáa ni, ìyá Mohbad train ẹ̀ dáadáa ni, kò jẹ́ kí ìyàwó débẹ̀, kò jẹ́ kí anybody débẹ̀.
No.
Tí ọmọ bá jẹ́ máa débẹ̀, àdúrà ló yẹ kó débẹ̀, bíkọ́ bàbá ò lè lọ, ìyá ò lè lọ. Ó jẹ́ káwọn ìyá, bàbá àtìyàwó kọ́ yìí máa mọ̀ Mohbad ni. Àdúrà àtàwọn mobilization ló yẹ kó débẹ̀. Àmọ́ ẹ wo bá àdúrà ṣe lọ, ẹ wá wo Caro White yẹn wá dúró sẹ́yìn ẹ̀. Ah, ó ga o. Ẹ wo, ẹ jẹ́ ká máa bó ṣe ń lọ ṣá.
Bẹ́ẹ̀ni, wọ́n gba ògo ìdílé Alọ́ba, wọ́n gbé fún Adébánjọ àbí Ògúnbànjọ àbí kí ni family name wọn, but kò sí problem. Ó yẹ káwọn náà continue láti máa ṣe bọ́n ṣe ń ṣe, tó bá ti jẹ́ pé Ọlọ́run ò kọ́ kí àwọn jẹ́ olórí, kó jẹ́ pé ẹrú ni káwọn máa jẹ́.
Hello. Hello.
Thank you.
Ẹ̀lẹ́, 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 mo rí pẹ́pẹ́ gbé kọ́ mi láti jẹ́ tí mo ti máa ń pè yín. Mo kàn lọ́rọ̀ kékeré kan láti sọ ni.
À ń gbọ́ yín.
Ṣe rí gbogbo àwọn tó ti ń sọ̀rọ̀ látàárọ̀ yẹn, wọ́n rí ọ̀rọ̀ sọ. Ṣe bàbá Mohbad Tipẹ́ tí bàbá Mohbad tipẹ́tipẹ́ ni ò ti wá justice for me.
Ẹ sọ̀rọ̀.
Okay, ta ni ó kù tó sọ̀rọ̀?
Fad. Fad.
Fad. Okay, Mr. Fad, you can talk.
Ń gbọ́ mi? Ṣé ń gbọ́ mi sà?
Clearly.
Okay.
Bẹ́ẹ̀ ni sir.
Yeah, ẹ kú iṣẹ́. Ọlọ́run ní jẹ́ kí a rí ikú ọ̀dọ́ àti ikú unexpected nínú justice for Mohbad yìí mọ́. Then àwọn tó dẹ̀ tó kú náà, Ọlọ́run á dárí ẹ̀ṣẹ̀ jì wọ́n. Ọlọ́run á bá wọn wo àwọn ẹbí wọn tó fi sílẹ̀ lọ. Ṣé rí nǹkan kan tiẹ̀ máa ń yẹ̀ mí mọ̀ bóyá èmi nìkan ni mo gbọ́, bóyá irọ́ náà pa. Ṣe rẹ pé time kan wà tí bàbá sọ wípé Mohbad sọ fáwọn wípé ìgbà tí Mohbad ń gbé nílé bọ̀bọ́ yẹn, pé wọ́n ní gẹ́ẹ̀ yẹn ṣàṣemáṣe kan tí Mohbad dẹ̀ sọ fáwọn wípé ó ṣàṣemáṣe. Mo fẹ́ bóyá irọ́ ni, bóyá òótọ́ ni, mi mọ̀. Then Kàrímọ́ náà dẹ̀ sọ ní time kan pé ìjọ́ kan wà tí Mohbad fẹ́ travel, tí Wùnmí tó bá pack ẹrù ẹ̀, so on the way to the airport, pé ó wá fẹ́ tú ẹrù ẹ̀ yẹn, ó fẹ́ tú dì, ó wá bá nǹkan kan níbẹ̀, ó bá nǹkan egbògi olóró nínú ẹ̀, so ó wá cancel journey yẹn, kò lọ mọ́. Tí wọ́n dẹ̀ sọ pé wọ́n get to know pé Wùnmí ló pack báàgì yẹn. Ẹ jọ̀ọ́, ṣé àwáwí lọ̀rọ̀ yẹn ni àbí tòótọ́ ló ṣẹlẹ̀?
Àmọ́ àmì interfere náà.
Ẹ Tàfẹ́ bẹ̀, òkè. Then tẹ́ bá ṣẹ́rí tẹ́ bá wo tẹ́ bá wo àwọn ìwà tí Wùnmí ń wù lẹ́yìn ìgbà tí Mohbad ti kú, ẹ rí wípé nǹkan tó wọ́ expensive láyè láti maintain, èèyàn lè kọ́lé tààrẹ téèyàn máa maintain ẹ̀, èèyàn lè ra mọ́tò téèyàn lè máa, irọ́ òun ló wà very very expensive jù láti maintain.
Nobody is ready to talk. So
Ẹ rí Ẹ rí wípé gbogbo ìṣesí ẹ̀ kò lè maintain, kò ever mourn bọ̀bọ̀ yìí rí.
Liars don't have memory.
Ẹ ti rí wípé kò sí ìfẹ́ láàrin nǹkan kan, kò sífẹ̀ẹ́ láàrin òun àti Mohbad, kò sí ìfẹ́ yẹn, ò sí níbẹ̀. So and láti ti pretend pé òun mọ̀ náà, ó difficult, kò ń ṣe nǹkan téèyàn lè ṣe. Èèyàn ò lè pretend money pé à mo fẹ́ mọ̀ náà ni. Ẹ wo àwọn ẹbí Timothy Adégòkè nígbà tó ń mọ̀ náà, ẹ wo ìyàwó Timothy Adégòkè nígbà tó ń mọ̀ náà, tí kinní yẹn ṣe ká lára. Ẹ wo òun, ó ṣe ló every time ló ń yọra, tó bìrì pé òun gbọ́dọ̀ máa dán ni, pé nǹkan tó ṣẹlẹ̀ yìí ò ní nǹkan kan ṣe pẹ̀lú òun. Ó dẹ̀ kú, ó kú, ó kọ́ lọ́hùn, òun náà máa rí a. Tó bá jẹ́ pé òun ló lọ́wọ́, òun ló ó mọ̀ nípa ikú Mohbad, Ọlọ́run á dájọ́. Then ṣe rí bàbá fún bàbá láti ní confidence láti.
tí wọ́n support wọn, àwọn public tí wọ́n ń fight fún ọmọ wọn, ẹ rí wípé bàbá ti reach for settlement, bàbá ti move on. Ṣe rí side bàbá àti the other side ti Wùnmí, wọ́n ti agree because owó tí bàbá rí látara public fund, tó bá pín ogún Mohbad gan, bàbá ò lè rí tó yẹn. Nǹkan tí bàbá profit ní orí public fund case Mohbad yìí látara public, tó bá pín ogún Mohbad gan fún bàbá, bàbá ò lè rí tó bẹ́ẹ̀. So bàbá ti move on, bàbá tí wọ́n ti bá bàbá sọ̀rọ̀, bàbá ti reach to compromise pẹ̀lú other side. So àwa la kàn ń là ń, hello, àwa la kàn ń tara ẹ̀mí pé ẹ̀mí tọ́lọ́ ń dá pé ká get justice. Because Nigeria I really fight for justice. Nǹkan tá a máa ń wà after ni financial gain. Financial gain yẹn dẹ̀ ni bàbá bìlì pé àwọn ti rí, so àwọn ti move on. Ẹ jẹ́ ká máa bẹ́tò lọ.
Thank you so much. Ẹ ṣé gidi gan.
All right, okay.
Ẹ jọ̀ọ́, ta ló wà lókè tí ó ti sọ̀rọ̀? Torí mi ò concentrate látẹ̀ nǹkan mo kàn, torí mo busy ń ṣe nǹkan kan. Ta ló wà tí ó ti sọ̀rọ̀? Ẹ lè unmute.
Èmi ni mi ti sọ̀rọ̀.
All right, Expander, ẹ káàsán sir. Go ahead, sir.
Oṣù ọpẹ sì ń bí tòótọ́, èmi ti sọ̀rọ̀. You see, let me just say this again. Nǹkan tẹ́mi kàn máa tí mo ẹ̀bẹ̀ kan ṣo tí mo lè bẹ̀ everybody ni pé, like I said earlier, ẹ jẹ́ ká mú emotions kúrò, ẹ jẹ́ ká fi bàbá sílẹ̀, ẹ jẹ́ ká fi màmá sílẹ̀, ẹ jẹ́ ká fi gbogbo family wọn sílẹ̀. No cause, no abuse, nothing. Let's leave them. Ṣá ní nǹkan kan tá lè pursue, ṣá ní nǹkan kan tá lè go after tó lè fún wa ní justice. Let us all work on that. Gbogbo ilé ta tó lẹ̀ yìí has nothing to do with the family anymore or an individual. No. Àwọn tí wọ́n sọ̀rọ̀, ọ̀rọ̀ tí wọ́n sọ, àwọn tí wọ́n sọ̀rọ̀ yẹn, let us invite them by police. Let us approach police, because even at coroner inquest, police ló máa ṣe investigation. Ordinarily, bó ṣe yẹ kí kíní yẹn work láti lẹ̀ ni pé police will investigate and they will take it to coroner inquest láti sọ pé findings wa nìyí. Ẹ rí police ní coroner inquest kan sọ kan tender findings wọn at all, okay? And even ọlọ́pàá tí wọ́n invite, ẹ rí pé wọn ò wá. Now, gbogbo àwọn táwa expect pé ó yẹ kí wọ́n pè wá, wọn ò pè wọ́n. Fine, wọ́n pè nù wọn, agreed. But like I said earlier, àwọn new leads tó jáde látọ̀dọ̀ driver ní coroner inquest, gbogbo wa la fi ti ara wa gbọ́ pé date time tí bọ̀bọ̀ yìí lóun gbọ́ tí wọ́n pe òun àti tóun rí lórí Facebook, òun ló sọ o. Bóyá time yẹn ó yàtọ̀ sí time tí nọ́ọ̀sì lóun lọ lé Mohbad. Bàbá Mohbad sọ sínú pépà pé ìjọ Monday ni wọ́n pa ọmọ yìí, ìjọ Tuesday làwọn people yìí sọ fún wa pé ó kú. Àwọn nǹkan tẹ̀mí máa repeat lélẹ́yìí. Bàbá náà wọn rẹ́jẹ̀, àbúrò ìyá Mohbad náà lóun rẹ́jẹ̀. Kò sẹ́nì kankan tó tender àwọn nǹkan yìí as evidence ní coroner inquest or tí wọ́n lè question or tí wọ́n lè put it forward. Now coroner inquest is gone, is gone. Wọ́n ti parí ẹ̀. Good luck. Me, I have no issues with that or problem. Kí ni wọ́n pe coroner inquest tẹ́lẹ̀? Fact finding court. Àtìgbà tó wá ti bẹ̀rẹ̀ yẹn, talẹ́rí tó mú any fact or any evidence lọ síbẹ̀? Nobody. So kí wàá la expect? Nothing. But me, I'm not angry at that.
Expander.
Yeah.
Ẹ jọ̀ọ́, mo ní question kan.
Go on, please.
You remember that Naira Marley said owó Mohbad wà, royalties Mohbad wà lọ́wọ́ òun, and he's waiting. He said it right, that he's waiting for family member tí wọ́n bá ti ready, tí wọ́n bá ti forí korí. Kí wọ́n
Kid Boss, before you go on, níbo ni Naira Marley ti sọ̀rọ̀ yẹn? Níjọ́ wo ló sọ?
I think I read it in one of his statements.
Okay, that's fine. Go on then.
Post ẹ̀, wọ́n post ẹ̀ máa wá ẹ̀jẹ̀ pé òun wá ń dúró fún ìgbà tí wọ́n family máa wá forí korí.
Go on, go on then. Yeah, that's fine. Go on.
Now that is number one.
Sorry, Keyboards, ó sọ ní court, ó sọ ní court ní wọ́n pè sí fídíò.
Thank you. Torí mo èmi tẹ̀ rí ní nínú Now ó ní pé
Ó sọ, ó sọ.
Yeah, that's fine.
Yes sir, ó ní pé tí wọ́n bá ti forí korí, ṣe get, pé ẹni tó bá ti fà, tí family yẹn bá ti fà sílẹ̀, kí wọ́n push ẹ̀ forward, bóyá bàbá ni, bóyá ìyàwó ni. That's one. Second, the award, this recent award comes with what's it called, ó wá pẹ̀lú bóyá mọ́tò àbí ó wá pẹ̀lú owó, ó wá pẹ̀lú, ó ṣáà wá pẹ̀lú it's not just award, ṣe get?
So with some gift.
So I'm now asking, ẹ jọ̀ọ́ o, ṣé gift, yes, ṣé bàbá ni wọ́n máa náà máa gbé fún ni, àbí mi ò mọ, it's their business o.
Ó wá pẹ̀lú gift.
Èmi kàn, I'm just, mo kàn wà curious ni o.
Bàbá ò lè lọ bẹ̀ náà, àwọn tó bá ń lọ náà lọ lọ náà.
Kid Boss, answer tèmi kan lè rí sí question tẹ̀bẹ̀rẹ̀ yẹn ni pé family issue wọn nìyẹn, kò sí nǹkan tó kàn wá pẹ̀lú ẹ̀. Don't let us dabble into that.
Please.
Àwọn tó bá lọ represent Mohbad tí wọ́n bá kó fún, tó bá fi jíṣẹ́ fáwọn tó yẹ kán fi jíṣẹ́ fún, so it's their issue. I don't want to go into that. Torí ẹ̀ mo yẹ sọ pé láti lẹ̀ pé emotions tá à ń kíbo gbogbo kíní ló gbé wa débi tá a dé, tá a wá ń yà sí gbogbo ibi tí ò yẹ ká yà sí. Now tá a bá lè focus sórí ibi tá a wà, kí ló pa Mohbad? Only Liam at the moment, ọmọ Mohbad ni. Tí bàbá bá wá rí fight, tí wọ́n bá dẹ̀ rí fight, so be it. We have nothing against that boy.
Now Expander.
Kọ́ ló ń bá wa dá sí. So So let's focus on what killed Mohbad and how do we get justice for him.
Yes. Mo wá nǹkan tí mo fẹ́, yes, ṣé ń gbọ́ mi?
Simple.
Ṣé ń gbọ́ mi?
Yeah, go on.
Yes. So ó show pé there is reconciliation somewhere that we that were fighting don't understand. That's what
Ìtorí ẹ̀ la ṣe ìtorí ẹ̀ gan torí sórí ìtorí ẹ̀ la ṣe ń bára wa jà.
nǹkan tí mo fẹ́ mú jáde nìyẹn. Nǹkan tí mo fẹ́ mú jáde fún yín nìyẹn. Thank you.
Ìtorí ẹ̀ la ṣe ń bára wa jà. Nítorí ẹ̀ lẹ́ẹ̀ rí i pé ìjà everybody ń jà ń sìn, wọn ò jà fún justice mọ́. Ìjà everybody ń jà. Wọn ò jà fún justice mọ́. Ah, eléyìí sọ pé ah, ó sọ̀rọ̀ bàbá báyìí, kò yẹ kó sọ báyìí ní àgàgà kọfí. Nǹkan tó ń jà kiri nìyẹn tí gbogbo ẹ̀ fi wà messed up, gbogbo ẹ̀ ti wà
Ó ti wà mess. I get.
Ó ti wà messed up gan.
Ọ̀rọ̀ àjọsọ ti wà.
Jerry, like tí nǹkan tí Kid Boss ń sọ, yes, as human, a máa ronú lọ síbẹ̀ pé wọ́n ti ń ṣẹ́rí tí wọ́n even tí wọ́n bá come together, as far as I'm concerned, láti lẹ̀ èmi wà lára àwọn tó fẹ́ kí family yẹn kí wọ́n unite, bí mama Mohbad ṣe ń pè fún unity yẹn láti lẹ̀. Ok, tí wọ́n bá unite, tí wọ́n bá lè fight for the justice, good. Tí wọ́n bá unite láti cover justice, then the public will now ask the authority pé àwọn lead yìí, àwọn lead yìí, we want to go after it. We have that right without even fighting the public, without even going against their will or whatever. Let them be. Ọ̀rọ̀ eléyìí ó ti wà ní public domain and it has to do with the public, because nǹkan tó ṣẹlẹ̀ yìí, àfẹ́ kírú ẹ̀ máa ṣẹlẹ̀ mọ́ ní society wa.
Ṣẹlẹ̀ mọ́.
Àfẹ́ kó jọ́mọ tiẹ̀, àfẹ́ kó jọ́mọ tèmi, àfẹ́ kó jàbúrò mi, àfẹ́ kó jẹ́ family wa, and we have to put stop to it altogether. So pé wọ́n ti unite lábẹ́lé, wọ́n ti papọ̀, wọ́n ti agree, fine, all well and good. A fẹ́ kí family wọn unite, a fẹ́ kán padà. Tí wọ́n bá wá padà yẹn, tí wọ́n bá wá ń jókòó, tí wọn ò bá lè sọ síta within themselves, kọ́ máa dàárò fúnra wọn pé ṣé àgbàbọ̀dé fọmọ ẹni àbá ṣe dáadáa fún ìyẹn, conscience wọn kọ́ máa béèrè lọ́wọ́ yẹn. We have nothing to do with that.
Tí wọ́n bá Yes, expander, tí wọ́n bá parapọ̀ tó jẹ́ pé wọ́n ti ọ̀rọ̀ àjọsọ wọ́n ti wọra wọn, then they should push instead of
Ẹ bá wa power tap. Kí ló dé ẹ power tap látàárọ̀?
castigating the public.
Power tap ló máa lọ.
Ẹ bá wa power tap.
Ẹ jẹ́ bá a power tap Instead of making us look like
Ẹ bá wa power tap. Like yẹn kéré bí mo tiẹ̀ ṣe wò ó sì mo rí. Ẹ bá wa power tap, everybody, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run.
Wọn power tap, no power tap, no nothing.
Ẹ bá wa power tap.
Instead of making us look like fools tí à ń bára wa jà tí kò yéra wa mọ́, kí ló dé tí wọn èèyàn kan wọn ṣe wá fi èèyàn kan ṣaṣojú?
Ní gifter wa dà. Ẹ jẹ́ kí kinní yẹn máa ṣe bí knockout now. Ah, gbogbo ẹ̀ kàn quiet ni. Ẹ̀yin gifter dà.
Yes, you can come up, AEA, if you want to ask question.
Ó ti wà lókè náà.
Kí wọ́n dẹ̀ fi èèyàn kan ṣaṣojú family tó máa sọ fún wa pé okay o, báyìí la ṣe fẹ́ ṣe o, ẹ yé ṣe báyìí o. Torí like the way I'm saying it, ó ti already late. Even if they reunite, the public is still ready to take up this movement. So ó better Kí wọ́n wulẹ̀ juwọ́lẹ̀, kí wọ́n dẹ̀ fèèyàn kan ṣaṣojú pé ó yá o, ẹ wá address, bóyá wọ́n máa ṣe press conference náà ni, kí ó dé before now ni o, because now ó dà pé ó ti late the way I'm seeing it.
Kid Boss, Kid Boss, exactly what you just said.
Yes.
Ṣẹ́rí nǹkan tó bá ti late àbí nǹkan tó bá ti kọjá, don't let us dwell on it.